Kò ní nǹkan kan o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan o. Mo wá rí fọ́ba tó ní dídá ayé. Ìbàrẹ̀ màrẹ́ onígbẹ̀dẹ̀ ọ̀run. Ìwọ tó ní gbogbo ayé ní ìkáwọ́, ó ti dò ìka tó. Ìbà onímọ̀ tó ga jù. Ee, bàbá ni bàbá ń ṣe. Àmì àṣẹ ìdá mo gbé bàbá mi. Àṣẹ ìdá àlámọ̀. Ẹni tí ó ní ọ̀kẹ́. Ẹni tí ó ní àpàdánù ńlá ló pa láyé lọ́rùn. Ìbà wo tó tó olú ìbà. Àtótó tó morí bá forí bá o. Ẹni tí ò ní ọkọ ní nǹkan. Ní nǹkan kan. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Ẹ máa ní pẹ̀rẹ̀ lábọ́. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Kò ní kíni kan lápọ̀n. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Ó tán fún láyé lọ́rùn o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Ó dá òkun, ó dá ọ̀sà. Alára tó fomi ṣe ọ̀ṣọ́, ìwọ tó mọ bí ẹja gbàdódò. Májẹ̀mú tó buyọ̀já òkun, yanrìn àtẹ̀káyé. Ọ̀dà òkùnkùn bírímù. Ọ̀gá ìmọ̀lẹ̀ o. Ojú ọ̀run onílẹ̀kùn ó, ó gbé bí méjèèjì láì rìnrìn àjò. Ó mú ẹ̀dá gbanú ẹ̀dá wáyé. Ibi ẹ̀mí ń gbà lọ́ọ́ bá ẹnìkan ò mọ̀. Àjùlọ o, ẹni tí ò wá ọ kò lè mọ nǹkan. Ẹni tí ò wá kẹ́ o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan o. Kò rí nǹkan kan o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Afọ́jú sàn tó nítọ̀hún lọ mo gbà. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Kò ní nǹkan kan o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Májẹ̀mú aláìlé ìpín ló jẹ́. Ìjìnlẹ̀ aláìlè tú. Ìràwọ̀ ń yọ láláì ló ń bẹ̀. Òṣùpá ń ṣàtọ́kùn tó bá dalẹ̀. Ibi gbogbo náà ti bí rí. Ọ̀tọ̀ ló faradà oòrùn sáyé. Ó ṣòjò, ó tún ṣọ̀dá ẹ̀ mọ́. Ó ṣe kan bí ọyẹ́, ó tún ṣòtútù. Ẹranko igbó wọn lọ súwà. Ewéko ewébẹ̀ igi, ìyẹn ò ṣe é ṣàwárí tán. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan. Ẹni tí ò ríṣẹ́ kò rí.
Hallelujah. Hallelujah. Praise the Lord. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹni ọmọ Ísírẹ́lì, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ tó fún wa lẹ́ẹ̀kan sí. A yìn ọ́ lógo fún agbára ìwọ Ọlọ́run. A gbé ọ ga fún ohun tí ìwọ Jésù ṣe yìí. A gbé ọ ga fún agbára ńlá èyí tó fi kàn wá. A gbé fún àánú ńlá èyí tá a rí gbà sẹ́. A gbé fọwọ́ ògo ìwọ àtẹwà rẹ. Ẹni ọmọ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Olúwa gba ọpẹ́. Olúwa gbàyìn. Wo bàbá, ìwọ la gbéga ní ọwọ́ lọ́ba, ìwọ la fi gbogbo ògo ìfún. Ẹni ọmọ Ísírẹ́lì, gba ọpẹ́. Olúwa gbàyìn. Jésù, náwó agbára ńlá. Lórúkọ Jésù, Olúwa náwó agbára ńlá sínú ayé ẹnì kankan. Olúwa náwó agbára ńlá. Father, manifest your power. Father, we want to see you, God. Do what only you, God, can do. We will return all the glory and honor to you. Ask gbogbo ògo fún ìwọ Jésù yìí. In Jesus' name we pray. Amen. Ẹ ká bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo. Bẹ̀rẹ̀ sí gbé Jésù yìí ga. I want you to thank him for the grace of God given to you. Bẹ́ẹ̀ ká yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá tó fún wa o. I want us to begin to appreciate him right now.
Bẹ́ẹ̀ ká yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. I want us to thank the Lord for the goodness of our God. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ tó fún wa yìí. Somebody lift your voice and begin to appreciate Him.
Siri not available. You are not connected to the internet.
Jesus, we thank you. Bẹ́ẹ̀ ká gbé Jésù ga fún oore ọ̀fẹ́ yìí. Bẹ́ẹ̀ ká yin Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ̀. Somebody appreciate the Lord for the God's goodness over your life, for God's mercy, for God's kindness, for God's faithfulness towards your life. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé wa sẹ́, lórí ayé ọmọ. I want to begin to appreciate Him and give that honor to Him. That Lord, you are worthy to be praised. Ìwọ ló tó bẹ́ẹ̀. Nínú àwọn tá a gbé ga, ìwọ ló tó bẹ́ẹ̀. A yìn ọ́ fún iṣẹ́ ìyanu Ọlọ́run. Lord, we thank you for the grace of your power. For the grace of your power. Fún iṣẹ́ agbára ìwọ Jésù yìí. Olúwa yìn ọ́. I want you to begin to lift your voice and just begin to thank Him. Jẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Olúwa o ṣeun. Oore ọ̀fẹ́ rẹ wà lórí ayé mi. Thank for the grace of you, God. Thank for the grace of all God in your life. Gbọ́ fún oore ọ̀fẹ́. Gbọ́ fún oore ọ̀fẹ́ ńlá. Thank Him for the great love. Gbọ́ fún iṣẹ́ ìyanu rẹ̀. Thank Him for everything. Gbọ́ fún iṣẹ́ agbára rẹ̀. Thank Him for everything. Gbọ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Lift your voice and just begin to bless Him. Gbọ́ fún oore ńlá, oore Jésù yìí, oore tó pọ̀ nípa àti agbára. Ọlọ́run gbé Jésù yìí ga sẹ́. Olúwa o ṣeun o. Olùgbàlà o ṣeun. Olùgbàlà o ṣeun. Olúwa, mo yìn ọ́ fún iṣẹ́ rẹ. Lord, I thank you for your grace. Olúwa, mo yìn ọ́ fún iṣẹ́ agbára rẹ lórí ayé mi. Somebody lift your voice and begin to bless the Lord. Ẹ ká gbóhùn wa sókè síwájú Olúwa. Olúwa o ṣeun. Ibi tó bá yè mí dé, ibi tó sì ń bá yè mí lọ. Lord, I thank you, Lord, for what you are doing and for what you will do again in my life. Gbọ́ fún ètò ńlá tó ní fún mi. Thank for the great plan that you have for me. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò ńlá tó ní fún ayé wa. Ọba tó ní ètò tó ní ìgbẹ̀yìn. They have a good ending. Ọba tó ní ètò tó ní ìgbẹ̀yìn. Somebody thank Him for that good plan, for that good plan, for that good plan. Just thank Him. Give that praise to Him. Jehovah God, we give that praise to you. We give that honor to you. We give that adoration to your name. Ẹ ká gbóhùn wa sókè sẹ́. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Thank Him. Worship Him. Give that thanks to Him. Jésù ṣé o. Fún oore rẹ lórí ayé mi. Jésù ṣé o. Fún oore Ọlọ́run lórí ayé ọmọ rẹ gbogbo. For the grace of God in the life of your children. Thank Him. Just give that love to Him. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Let us show Him that great love. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Thank Him for what He's doing. Ẹ ká dúpẹ́ fún ohun tí ó ṣe lọ́wọ́lọ́wọ́. Thank Him for your life. Thank Him for everything. Jesus, I thank you. Olúwa, mo yìn ọ́. Jesus, I worship you. Olúwa, mo gbé ọ ga. Jesus, I sabbat you. Olúwa, mo yìn ọ́. Jesus, I say thank you to you. Jésù, mo sọ pé o ṣé o. I thank you, Lord, for the grace of your power. Fún oore rẹ lórí ayé mi. I thank you, Lord, for the grace of your love. Fún oore ọ̀fẹ́ rẹ tó pọ̀, èyí tó pọ̀ bí iyanrìn. Thank you, Jesus. Thank you, my Father. Thank you, my King. Thank you, my Savior. Olúwa, mo yìn ọ́. Lord, I worship you. There is no one like you. Kò sẹ́ni tó dàbí ìwọ Jésù. There is no one beside you. Kò sẹ́ni tó dàbí ìwọ Ọlọ́run yìí. There is no one beside you. Kò sẹ́ni tó dàbí ìwọ Jésù.
Lord, we thank you. Lord, we worship you. I give that praise to your name. Mo gbé orúkọ rẹ ga ní àṣálẹ́ yìí. I give that praise to your name. Mo gbé orúkọ rẹ ga ní àṣálẹ́ yìí. I give that worship to your name. Mo gbé orúkọ rẹ ga ní àṣálẹ́ yìí. Thank you, Holy Spirit. Thank you, Almighty God. In Jesus' name we pray. Amen. I want us to bless the Lord. Wherever you are, bless Him. Bless the Lord wherever you are. Bless Jesus wherever you are. Gbé Jésù ga níbi tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. I want us to begin to bless the Lord. Bless Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bless the Lord. Bless Him. Give that thanks to Him. Give that honor to Him. Give that praise to Him. Ẹ jẹ́ ká gbéga. Yìn ín lógo, yìn ín fún iṣẹ́ ìyanu rẹ̀. Olóore mi ò máa ṣe. Olùgbàlà ọba mi. Ènìyàn bá máa yìn Jésù fún iṣẹ́ ìyanu àtòrí rẹ̀. Just begin to bless the Lord. Just begin to bless the Lord. Just begin to bless Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Begin to bless Him. Begin to worship Him. Ẹ gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́. Thank Him. Thank the Lord for your life. Ẹ ká yìn fún ayé wa sẹ́. Thank Him for the life of your children. In Jesus' name we pray. Amen. I think, I don't know whether everyone can hear me or the fake YouTube is working. Praise the Lord. Hallelujah. Oh, I don't know. I'm going to just give me a few minutes. Hallelujah. Praise the Lord. I'm going to re-die this back. Praise the Lord. Ẹ ká yin Jésù iṣẹ́ o. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ èyí tí ó ṣe ní ayé rẹ̀ lónìí. Olúwa, mo dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ nínú ayé mi. Olúwa, mo dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé ọmọ mi. Just thank Him. Ẹ ká gbé Ọlọ́run ga fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé rẹ̀ sẹ́. Olùgbàlà, ó ṣé fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé mi. Olúwa, ó ṣeun fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé mi. Olùgbàlà, ó ṣé fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé mi. Just thank Him for great of God's miracle. For great of God's miracle. Dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé rẹ̀. Olúwa, ṣeun fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà, ó mà ṣe fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé mi. Somebody, let's exhort Him for God's miracle in our life. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ nínú ayé wa èyí tí ó farahàn. Iṣẹ́ ìyanu Ọlọ́run èyí tí ó farahàn lórí ayé wa. Iṣẹ́ ìyanu Ọlọ́run èyí tí ó farahàn lórí iṣẹ́ wa. Iṣẹ́ ìyanu Ọlọ́run èyí tí ó farahàn lórí ilé wa lónìí. Let's thank Him. Let's worship Him fún iṣẹ́ ìyanu rẹ̀ èyí tí ó farahàn ní gbogbo ọ̀nà, fún iṣẹ́ ìyanu rẹ̀ èyí tí ó di mímọ̀ nínú ayé wa lọ́wọ́lọ́wọ́. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ èyí tí ó farahàn nínú ayé wa sẹ́. Iṣẹ́ ìyanu Ọlọ́run èyí tí ó bù jáde nínú ayé wa, èyí tí ó di mímọ̀ nínú ayé ọmọ. Iṣẹ́ ìyanu Ọlọ́run èyí tí ó di mímọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Somebody thank Him fún iṣẹ́ ìyanu rẹ̀ èyí tí ó di mímọ̀ nínú ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa, mo gbé ọ ga fún iṣẹ́ ìyanu rẹ̀ èyí tí ó farahàn nínú ayé mi o. Olúwa, mo gbé ọ ga fún iṣẹ́ ìyanu rẹ̀ èyí tí ó farahàn nínú ayé mi. Olúwa, mo gbé ga fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó farahàn nínú ayé mi. Somebody lift your voice and begin to tell him. Olúwa, mo dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ èyí tí ó farahàn nínú ayé mi o. Olúwa, mo dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó farahàn nínú ayé mi. Olúwa, mo dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó farahàn nínú ayé mi. Jésù mà ṣe. Jésù mà ṣe. Olùgbàlà ó mà ṣe. Olùgbàlà ó mà ṣe o. Olúwa, mo yìn ọ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ Èyí tí ó di mímọ̀ nínú ayé àwọn ọmọ mi gbogbo. Somebody thank him for that. Ẹ ká gbé Jésù ga fún iṣẹ́ ìyanu èyí tí ó di mímọ̀ nínú ayé mi lónìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fúnṣẹ́. Olúwa, mo yìn ọ́ fún iṣẹ́ ìyanu rẹ èyí tí ó di mímọ̀ nínú ayé mi, èyí tí ó di mímọ̀ nínú ayé àwọn ọmọ mi gbogbo. Somebody thank him for God's miracle that will happen in your life, for God's miracle that will happen in your home, for God's miracle that will happen in your family, for God's miracle that will happen today. Iṣẹ́ ìyanu Ọlọ́run èyí tí ó farahàn nínú ayé wa sẹ́, èyí tí ó farahàn ní gbogbo ọ̀nà. Iṣẹ́ ìyanu Ọlọ́run èyí tí ó di mímọ̀ nínú ayé wa, èyí tí ó di mímọ̀ nínú ayé ẹbí, èyí tí ó di mímọ̀ nínú ayé ọ̀rẹ́. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu Ọlọ́run yìí. Olùgbàlà, dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ sẹ́, èyí tí ó farahàn ní gbogbo ọ̀nà, èyí tí ó farahàn ní gbogbo ọ̀nà lórí ayé wa, lórí ayé ọmọ gbogbo. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Olùgbàlà, ó máa ṣe o. Olùgbàlà, ó máa ṣe o fún iṣẹ́ ìyanu rẹ èyí tí ó farahàn ní ọ̀nà mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Iṣẹ́ ìyanu Ọlọ́run èyí tí ó farahàn nínú ayé wa sẹ́. Olùgbàlà ó máa ṣe. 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 Olùgbàlà ó máa ṣe fún iṣẹ́ ìyanu rẹ̀ èyí tí ó di mímọ̀ nínú ayé wa sẹ́. Iṣẹ́ ìyanu Ọlọ́run èyí tí ó di mímọ̀ nínú ọ̀nà wa, èyí tí ó di mímọ̀ nínú ayé wa, èyí tí ó di mímọ̀ nínú iṣẹ́ wa, èyí tí ó di mímọ̀ nínú ayé ọmọ rẹ. Pé fún iṣẹ́ ìyanu Ọlọ́run yìí èyí tí ó di mímọ̀, èyí tí ayé ó rí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà ó máa ṣe o fún iṣẹ́ ìyanu rẹ̀ èyí tí ó farahàn lónìí, fún iṣẹ́ ìyanu ìwọ Ọlọ́run èyí tí ó di mímọ̀ ní gbogbo ọ̀nà, fún iṣẹ́ ìyanu Ọlọ́run èyí tí ó di mímọ̀ lórí ayé wa gbogbo, èyí tí ó di mímọ̀ nínú ayé ọkọ, nínú ayé aya, nínú ayé ẹbí. Dúpẹ́ fún iṣẹ́ ìyanu Ọlọ́run yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká dúpẹ́ Ọlọ́run pé Ọlọ́run pẹ́pẹ́ ayé ò ní dí mi lọ́wọ́ mọ́. The Lord, you will use your power over my life. Wàá dìde nítorí ọ̀rọ̀ mi. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, mo dúpẹ́ pé kò sóhunkóhun tí ó di ayé mi lọ́wọ́ mọ́. Wàá dìde nítorí ọ̀rọ̀ mi. Lord, you will rise and help me, O God. Wàá dìde nítorí ọ̀rọ̀ ayé mi. Ẹ ká sọ fún Ọlọ́run pé mo dúpẹ́ pé wàá dìde nítorí ọ̀rọ̀ ayé mi. Ẹ ká sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ pé Olúwa, mo dúpẹ́ pé wàá dìde lórí ọ̀rọ̀ ayé mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù yóò dìde nítorí ọ̀rọ̀ ayé rẹ lónìí láti bá gbogbo ogun wí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù yóò dìde lórí ọ̀rọ̀ ayé rẹ láti bá gbogbo ogun wí, láti bá gbogbo ogun ọ̀tá wí. Pé ìwọ Jésù yóò dìde nítorí ọ̀rọ̀ ayé mi. Pé ìwọ Jésù wàá dìde nítorí ọ̀rọ̀ ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́ pé Jésù, Olúwa, dúpẹ́ pé wàá dìde nítorí ọ̀rọ̀ ayé mi. Wàá fọwọ́ agbára hàn, wàá fọwọ́ ìṣẹ́gun rẹ hàn, wàá fọwọ́ agbára hàn, wàá fọwọ́ ìdáǹdè hàn lórí ọ̀rọ̀ ayé mi sẹ́. Dúpẹ́ pé Jésù yóò dìde nítorí ọ̀rọ̀ ayé rẹ lónìí. Á bá gbogbo ogun wí, á bá gbogbo ìjì ọ̀tá wí, yóò fọwọ́ agbára rẹ̀ hàn. Ẹ ká dúpẹ́ bẹ́ẹ̀. Olúwo ṣeun, Olúwo ṣeun tó wàá fọwọ́ agbára ńlá rẹ̀ hàn lórí ọ̀rọ̀ mi lónìí. Somebody thank him for that. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run yóò fọwọ́ agbára rẹ̀ hàn lórí ọ̀rọ̀ ayé rẹ̀. Jésù mà ṣeun. Fọwọ́ agbára ńlá tí wàá fi hàn lórí ọ̀rọ̀ ayé mi. Jésù ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. I see that many of us were trying to, I'm trying to work something out here for Facebook and YouTube. I apologize for this. No.
Hallelujah. I don't know whether the Facebook or the YouTube is on now. Let me see. Let me make sure it's on. It's the same thing. Hallelujah. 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 Praise the Lord. Hallelujah. Hallelujah. If you can hear me on praise the Lord. Hallelujah. Praise the Lord. I believe you can you see me on Facebook, on YouTube, please? Hallelujah. Oh, please, I apologize for this. Hallelujah, hallelujah, hallelujah. Praise the Lord. I believe everyone can hear me on, I don't know whether you can see me on YouTube, Facebook and YouTube. Hallelujah. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Thank you, thank you, thank you, thank you, Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Thank you, thank you, thank you, thank you, my Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Thank you, thank you, thank you, thank you, Lord. Hallelujah. Praise the Lord. Thank you, thank you, thank you, Jehovah. Hallelujah. Praise the Lord. Thank you, thank you, thank you, thank you, Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Oh, yes. Thank you, thank you, thank you, thank you, Lord. Oh, hallelujah. Praise the Lord. Thank you, thank you, thank you, thank you, Jehovah. Hallelujah. Praise the Lord. Hallelujah. Somebody lift your voice and just thank Him. Just thank Him, just worship Him, just thank Him for what God is going to do. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run yóò ṣe yìí. Pé Jésù yóò nawọ́ agbára rẹ̀ sórí ayé wa lọ́wọ́lọ́wọ́.
Pé Jésù yóò nawọ́ agbára ẹ̀ sórí ayé wa lọ́wọ́lọ́wọ́. Ẹ ká dúpẹ́ fún ohun tí Jésù yóò ṣe. Ohun tí Ọlọ́run yóò ṣe yìí. Let's appreciate Him for what God is going to do in your life this hour. Ẹ ká gbé Jésù ga fún ohun tí yóò ṣe. Pé yóò ṣe ìyanu lọ́wọ́lọ́wọ́. Ẹ ká gbé Jésù ga fún ohun tí yóò ṣe nínú ayé rẹ. Thank Him for what He's going to do in your life. Ẹ ká gbé Jésù ga fún ohun tí yóò ṣe nínú ayé rẹ lónìí. Thank Him for what He's going to do in your home, in your family, in the life of your children. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Jésù yóò ṣe nínú ayé rẹ. Jésù ṣe o. Pé Sátánì wàá bá wí nínú ayé mi. Pé Sátánì wàá bá wí nínú ayé àwọn ọmọ mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Jésù ṣe o fún ohun ńlá tí wàá ṣe nínú ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ohun ìyanu tí ó ṣe nínú ayé rẹ sẹ́. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Fún ohun tí wàá ṣe nínú ayé mi. Olùgbàlà ó máa ṣe. Fún ohun tí wàá ṣe nínú ayé àwọn ọmọ mi. Olùgbàlà ó máa ṣe. Fún ohun tí wàá ṣe nínú ẹbí mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe lónìí. Wàá dojú ti Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀. Olúwa ṣe fún ohun tí wàá ṣe nínú ayé mi. Jésù mà ṣe o. Jésù mà ṣe o. Jésù mà ṣe o. Fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe nínú ayé mi. Jésù ṣe. Fún ńlá tí wàá ṣe nínú ẹbí mi. Olùgbàlà ó ṣe. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká pe orúkọ Jésù. Olúwa, sọra rẹ di mímọ̀ fún mi lónìí. Lónìí, Olúwa, sọra rẹ di mímọ̀. Ẹ̀mọ́, mo fẹ́ rí ọ. Olúwa, sọra rẹ di mímọ̀ nínú ayé mi. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù bí tó wà sẹ́. Pé kí Ọlọ́run kó sọra rẹ̀ di mímọ̀ lọ́wọ́lọ́wọ́. Orúkọ Jésù dáadáa. Olúwa, sọra rẹ di mímọ̀ nínú ayé mi. Bẹ́ẹ̀ kí ayé mi kó rí ọ nínú agbára rẹ lónìí. Bẹ́ẹ̀ kí ayé ọmọ mi kó rí ọ. Mo fẹ́ rí ọ nínú agbára rẹ, bàbá. Olúwa, sọra rẹ di mímọ̀ ní gbogbo ọ̀nà sẹ́. Olúwa, sọra rẹ di mímọ̀ nínú ayé mi tọmọtọmọ. Olúwa, sọra rẹ di mímọ̀ lórí iṣẹ́ mi lọ́wọ́lọ́wọ́. Olúwa, sọra rẹ di mímọ̀. Orúkọ Jésù. Pé kí Ọlọ́run kó sọra rẹ di mímọ̀ nínú ayé rẹ sẹ́. Olúwa, sọra rẹ di mímọ̀ nínú ayé mi. Orúkọ Jésù dáadáa mi tó wà. Pé kí Ọlọ́run kó sọra rẹ di mímọ̀ nínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Jésù, sọra rẹ di mímọ̀ nínú ayé mi. Orúkọ Jésù dáadáa. Ẹni mọ Ísírẹ́lì, sọra rẹ di mímọ̀ nínú ayé mi. Ask the Lord to manifest His power in your life right now. Olúwa, sọra rẹ di mímọ̀ ní ọ̀nà mi gbogbo. Olúwa, sọra rẹ di mímọ̀ lórí iṣẹ́ mi, nínú ayé àwọn ọmọ mi. Olúwa, di mímọ̀ lónìí. Sọra rẹ di mímọ̀ nínú iṣẹ́ mi lónìí. Orúkọ Jésù mi tó wà. Olúwa, mo fẹ́ kó sọra rẹ di mímọ̀. Manifest yourself, O God. Manifest your power, O God. In the name of Jesus. Manifest yourself, O God. Manifest your power, O God. Olúwa, sọra rẹ di mímọ̀ nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa, sọra rẹ di mímọ̀ lórí iṣẹ́ mi lọ́wọ́lọ́wọ́. Olúwa, sọra rẹ di mímọ̀ nínú ayé àwọn ọmọ mi. Olúwa, sọra rẹ di mímọ̀. Jésù, sọra rẹ di mímọ̀ nínú ayé mi lónìí. Olúwa, sọra rẹ di mímọ̀ lórí iṣẹ́ mi. Di mímọ̀, sọra rẹ di mímọ̀ sẹ́, kí ayé lè mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Olúwa, sọra rẹ di mímọ̀ lónìí ní orúkọ Jésù. Olúwa, sọra rẹ di mímọ̀. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run kó sọra rẹ di mímọ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Jésù gbogbo ohun tó ń dí mi lọ́wọ́ tí ò jẹ́ rí ọ. With everything that's in my life that is blocking away the blessing. Gbogbo ohun tó ń dí ayé mi lọ́wọ́ tí ò fi farahàn. Olúwa, mú kúrò níwájú ọ̀nà lónìí. Ohunkóhun tó bá lè jẹ́, èyí tó ń dí ayé mi lọ́wọ́, èyí tó ń dí ayé ọmọ mi lọ́wọ́, èyí tó ń dí iṣẹ́ mi lọ́wọ́ tí ò jẹ́ rí ọ. Olúwa, mú kúrò, mú ọwọ́ Sátánì kúrò ní ayé mi. Remove every evil hand from my life. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò ní ìrìn àjò mi. Remove every evil hand from my life. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò ní ayé mi. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò ní ayé mi. Orúkọ Jésù dáadáa bí tó wà sẹ́. Every evil hand be removed.
Gbogbo ọwọ́ ọ̀tá pápátá, Olúwa mú kúrò. Gbogbo ọwọ́ ẹni bí, every evil hand be removed in the name of Jesus. Orúkọ Jésù dáadáa bí tó wà. Gbogbo ọwọ́ ọ̀tá nínú ayé mi lọ́wọ́lọ́wọ́, Olúwa mú kúrò. Gbogbo ọwọ́ ọ̀tá nínú ayé mi, every evil hand be removed, O God, in the name of Jesus. Orúkọ Jésù dáadáa. Gbogbo ọwọ́ ọ̀tá ní ìrìn àjò ayé mi lónìí, every evil hand in my life. Ẹ ká pe Jésù. Olúwa mú gbogbo ọwọ́ ọ̀tá kúrò ní ayé mi. Every evil hand remove right now. In Jesus' name we pray. Amen. Ẹ porúkọ Jésù. Ọwọ́ agbára ńlá kan ayé mi lónìí. Let the hand of God touch you. Let the hand of God touch you. Ọwọ́ agbára ńlá Ọlọ́run kan ayé mi lónìí. Ọwọ́ agbára Jehovah kan ayé mi. Let the hand of God touch your life in the name of Jesus. Ọwọ́ agbára ńlá Ọlọ́run kan ayé mi lónìí. Lẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run kó kan ayé wa lónìí. Porúkọ Jésù dáadáa. Ọwọ́ agbára Ọlọ́run kan ayé mi lónìí. In the name of Jesus. Porúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run kan ayé mi lónìí. Porúkọ Jésù dáadáa. Ọwọ́ agbára Ọlọ́run kan ayé mi lónìí. Thank you, my righteous God. Thank you, Holy One of Israel. Thank you, Jehovah God. In Jesus' name we pray. Amen. You're going to do me something. I'm going to shut everything down except the phone line, and I will redial whether the showers of blessing and everything. I apologize for this. I'm going to shut everything down, whether YouTube, Facebook, and I will redial everything again. Please, I'm sorry about this. Hallelujah. Whether showers of blessing and everything, I'm going to shut everything down and I will redial. I will be back again. Praise the Lord. Thank you. God bless you.